Ẹ káalẹ́, ẹ kú àtòwúrọ̀. Ọlálékan Ọlábọ̀dé lórúkọ tèmi. Ìròyìn lédè Yorùbá ló ń dé sétí gbọ́ yín. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà. Ìjọba àpapọ̀ ti sọ pé àwọn ti gbé ìgbésẹ̀ láti yanjú ìpèníjà oúnjẹ tí ó ń kan àwọn ènìyàn tí wọ́n fi ń sá kúrò ní orílẹ̀-èdè. Mínísítà fún ètò ọ̀gbìn àti ètò ààbò oúnjẹ, Abubakar Yari, ń ló sọ̀rọ̀ yìí di mímọ̀ nígbà tí ó ń gba kọmíṣánná àjọ ìṣọ̀kan orílẹ̀-èdè fún àwọn olùsádi lálejò lólú ìlú ilẹ̀ Nàìjíríà, Àbújá. Akọ̀ròyìn wa Musa Baba Aliu ni ó jábọ̀ ìròyìn yìí. Àwọn aléwájú nínú ẹ̀ka ìlera lórílẹ̀-èdè Nàìjíríà ti ń wá gbogbo ìgbésẹ̀ àti ọ̀nà láti lè mú ìmúgbòòrò bá ẹ̀ka náà, léyìí tí ìlera yóò sì di ohun ìrọ̀rùn fún àwọn aráàlú, pàápàá jùlọ àwọn ẹni tí wọn ò lágbára rẹ̀. Níbi ìdánilẹ́kọ̀ọ́ àpérò ẹlẹ́ẹ̀karùn-ún irú rẹ̀ tí wọ́n gbé kalẹ̀ lórí ìlera ní ìlú Àbújá, alákòóso lórí ẹ̀ka ìlera àti ìgbáyégbádùn àwọn ènìyàn tí ń ṣe Ọ̀jọ̀gbọ́n Mohammed Ali Pate ń ló fi ń dá àwọn ènìyàn lójú wípé ìjọba àpapọ̀ ti ń sa gbogbo ipá wọn tí wọ́n á sì ṣe aléwájú nínú ìṣàkóso láti kàn nípa fún ẹ̀ka ìlera, ìmúnípa kan gbòógì fún ìlera àti láti tún gbárùkù ti gbogbo ìnáwọ́sí fún ẹ̀ka náà. Akọ̀ròyìn wa Olúṣèyẹ Adéagbo ni ó ṣe àkójọpọ̀ ìròyìn yìí. Àwọn ògbóǹtarìgì nínú iṣẹ́ ìṣègùn lórí ètò òwúrọ̀ wa, ìyẹn Good Morning Nigeria, wípé àwọn gbàgbọ́ pé àsìkò ti tó láti mú un nípa gbòógì ìtọ́jú ìlera àkọ́kọ́, ìyẹn Prioritize Primary Health Care, gẹ́gẹ́ bí òkúta ọ̀mọ̀lé nínú ẹ̀ka ìlera láti lè rí dájú wípé ọ̀nà ìtètè dáhùn sí yóò jẹyọ nínú ẹ̀ka ètò ìlera láti lè gba ẹ̀mí là. Akọ̀ròyìn wa Lydia Samson lóníròyìn tó ṣe àkójọpọ̀ ìròyìn yìí tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn-ún. Àwọn akẹ́kọ̀ọ́ yege tó ń lọ bíi 50 láti ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ St Anthony Primary and Secondary School tó wà ní òpópónà Ìgbẹ̀bà lágbègbè Ìjẹ̀bú Òde ni wọ́n ti parí ètò alákọ̀ọ́bẹ̀rẹ̀ wọn tí wọ́n sì ti ṣetán fún ilé ẹ̀kọ́ girama, pẹ̀lú ìmọ̀ràn fún wọn láti ṣe àmúlò ìwà rere àti aṣojú gidi fún ilé ẹ̀kọ́ náà tí wọ́n bá ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wọn. Akọ̀ròyìn wa Zainab Ọpẹ́níyì ló jábọ̀ ìròyìn wípé àwọn akẹ́kọ̀ọ́ 44 mìíràn ni wọ́n ti kẹ́kọ̀ọ́ yege bọ́ sí ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ onípele kìíní. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí síwájú sí i.
Pẹ̀lú ìdùnnú àti ayọ̀ ni àwọn akẹ́kọ̀ọ́ bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́ St Anthony Nursery and Primary School wà nígbà ayẹyẹ ìkẹ́kọ̀ọ́ yege tọdún 2024, léyìí tí wọ́n gbé kalẹ̀ fún àwọn ènìyàn àti àwọn akẹ́kọ̀ọ́ yege tí iye wọn tó 45, tí wọ́n sì ti ṣetán láti máa tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wọn nílé ẹ̀kọ́ girama, léyìí tí 26 àwọn akẹ́kọ̀ọ́ mìíràn náà sì ti ṣetán láti tẹ̀síwájú ẹ̀kọ́ wọn sí onípele àkọ́kọ́ ní ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Nínú aṣọ tuntun nẹ́nẹ́ tó rẹwà tí àwọn akẹ́kọ̀ọ́ yege yìí wọ̀, léyìí tí ẹ̀rín músẹ́ sì gba ẹnu wọn kan, ni àwọn akẹ́kọ̀ọ́ yege yìí ti ṣe ìdárayá fún àwọn òbí wọn àti àwọn àlejò wọn pẹ̀lú oríṣiríṣi ìgbékalẹ̀ bíi orin, ijó, àwàdà kẹ̀ríkẹ̀rí pẹ̀lú àwọn nǹkan mìíràn. Nínú ọ̀rọ̀ ìdágbére wọn, olórí akẹ́kọ̀ọ́ ọmọkùnrin ilé ẹ̀kọ́ náà, Olùkọ́yà Joel Olúwapẹ̀lúmi, àti obìnrin akẹgbẹ́ rẹ̀ Adélájà Fíkáyọ̀mí, wọ́n fi ìmọrírì wọn hàn sí àwọn òbí wọn, olùkọ́ àti gbogbo ènìyàn fún àtìlẹ́yìn wọn nínú ìrìn àjò ẹ̀kọ́ náà. Alága ọjọ́ náà tí í ṣe arábìnrin Yétúndé Olùkọ́yà àti olùkọ́ àgbà ilé ẹ̀kọ́ náà, Reverend Sister Felicia Lewis, nígbà tí wọ́n ń kí àwọn akẹ́kọ̀ọ́ tó kẹ́kọ̀ọ́ yege kú oríire, wọ́n ṣe ìmọrírì akitiyan àwọn òbí àti àwọn aláṣẹ ilé ẹ̀kọ́ náà. Ayẹyẹ náà tún ṣàfihàn ìdíje àti yíyànsípò ọ̀gbẹ́ni àti omidan ilé ẹ̀kọ́ náà àti pínpín ẹ̀bùn fún àwọn ẹni tó tọ́ sí i, léyìí tí díẹ̀ nínú àwọn òbí náà sọ àríwísí wọn lórí ayẹyẹ náà.
Ṣáájú ìgbà yẹn ni olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ náà, Francis Adesina, ẹni tí Chaplain Reverend Father Vincent ṣojú, ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun ìdágbére fún àwọn ọmọ náà pẹ̀lú àdúrà lọ́lọ́kan-ò-jọ̀kan. Nígbà tí wọ́n ń bá àwọn akẹ́kọ̀ọ́ náà sọ̀rọ̀, alábòójútó náà wá pe àwọn akẹ́kọ̀ọ́ náà níjà láti ṣe aṣojú gidi, kí wọ́n sì máa mú ìwà rere hù, kí wọ́n jẹ́ kí ìbáwí àti ìlàkàkà ilé ẹ̀kọ́ náà lápá lára wọn, kí wọ́n sì yẹra nínú à ń kó ọ̀rẹ́ burúkú. Ayẹyẹ náà jẹ́ ibi tí àwọn lórúkọ lórúkọ, ọlọ́lá ọlọ́rọ̀, òbí, alágbàtọ́ àti àwọn àlejò lóníranran péjú pésẹ̀ síbẹ̀.
Ìjọba àpapọ̀ ti sọ bí òun ṣe gbáradì tó láti ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn olùdókòwò fún àtìlẹ́yìn ìgbésẹ̀ wọn láti lè túbọ̀ mú ìgbèrú bá iná agbára wa lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí lílo àwọn ohun èròjà wa nílẹ̀ yìí fún ìmáa pèsè ohun tí a bá ń lò. Mínísítà fún ọ̀rọ̀ agbára nílẹ̀ yìí, Adébáyọ̀ Adélábù, ló sọ̀rọ̀ yìí di mímọ̀ níbi ìrìn àjò ìgbéléwọ̀n wọn ohun èlò iná mọ̀nàmọ́ná fún orílẹ̀-èdè Nàìjíríà ní ìlú Odògbólú ní ìpínlẹ̀ Ògùn. Akọ̀ròyìn wa Anthony Gandonu náà pẹ̀lú àwọn tí wọ́n jọ wà níbẹ̀ tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn-ún. Ìròyìn fún tálẹ̀ tòní kò ní jù báyìí lọ títí dìgbà míì tá ó máa pàdé. Ọlálékan Ọlábọ̀dé lórúkọ tèmi. Oorun ayọ̀ la ó sùn, láyọ̀ la ó jí. Ó dàárọ̀.